I love you.
Wọ́n máa sọ pé obìnrin nìkan ló mọ náà dá ẹ níbo ẹ kò gbé ayé mi o, ayé mi ò kíre. Ah, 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 ìyá aláyàwó, mo gbé, mo dáràn, mo gbé, mo dáràn. Ọmọ yìí dà, ọmọ yìí dà. Ah,
Àbá mi, mo fọbọ́ lẹ́kùnlé mi.
Mo gbé ẹ̀yìn wo, mi ò rò pé mo lè ní capacity láti lọ síbi birthday yẹn mọ́.
Bá mi, ló ṣẹlẹ̀?
Ọ̀rẹ́ ọ̀rọ̀ jẹ́ bó ṣe dànù ni. Ọ̀rọ̀ jẹ́ bó ṣe wáyé kẹ́kẹ́kẹ́ bí ìgbà tó bá ní wọ́n gbọ̀kú sí mọ́ṣúárì.
What?
Ẹ̀yìn, wo, ó lọ rè bá ra kíní Indomie àti màkàrónì, òun ní ó jẹ lọ.
Ṣàgbàlagbà jẹ́ Indomie àti macaroni ni?
Rárá, àgbàlagbà ò kì í jẹ màkàrónì. Ṣó wá rí lẹ́lẹ́lẹ́ni June 11, 2023 tá a wà yìí, òun ni Smith ti sọdún ọjọ́ ìbí rẹ̀.
Ẹ̀hẹ́n, Sister Smith.
Ẹ̀yin.
Mo rọ́kùnrin láàárọ̀ gbà tí mo lọ rọ̀ jọ̀jọ̀, wọ́n dẹ̀ ní pé kí n sọ fún yín ká bá wọn kí wọn dáadáa.
Mo gbé ọ̀rọ̀ kan Smith nígbà tó lọ rọ̀ jọ̀jọ̀.
Mo rí wọn.
Sórí àwọn méjèèjì, àwọn olólùfẹ́ méjèèjì ń, tó bá ti ń lọ, tó bá fẹ́ lọ rèé ra súyà lálẹ́, wọ́n máa kọrin àyè ọmọ yìí dán mẹ́kì sọ́ọ̀rì lọ àṣìpẹ́tẹ̀ tó àṣìpẹ́tẹ̀ tó wá ní ká má fọ ọ̀rọ̀ gùn ún. Tó wá ní on behalf of ọkọ rẹ̀, oníkábà ń wish aya òun tó orúkọ rẹ̀ jẹ́ Smith ní.
Happy birthday!
Ọ̀kàrẹ̀ long life and prosperity.
Bá mi, kò ṣe kò ṣe prosperity.
Ẹyin ọmọ ìta ló lọ sámi ní kírépì, àtìgbà yẹn ló ti àfẹ́ẹ̀tì ibi gògógò mi mára ìpọ́nrún mi.
Ready?
Igba ọdún kan ni wo wàá máa lọ re, wàá máa bọ̀ re.
Go!
Àmín.
Ò ní bá wọn kú kò jíjì.
Àmín.
Ò ní bá wọn lọ sájò gbé sájò láṣẹ tọlọ́run ọba ó kárí ẹ̀.
Bàbá rẹ̀ fẹ́ ṣe oúnjẹ tó dà lẹ́yìn.
Ẹyin ó lọ rèé báyìí ra kinní màkàrónì àti sígbàgì.
Bá mi, àgbàlagbà kí n jẹ macaroni à.
Àgbàlagbà ò kì í jẹ bó ṣe bí ìyá rẹ̀ ṣe gbọ́ mi lẹ́nu títí tínú tọ́lọ́ rèé kí ọrùn bọ epo gbóná lórí ìmọ̀gún ó lọ rèé báyìí ṣe nǹkan tí mo ní kò ṣe. Ah,
Àádá máa sọ̀rọ̀, ṣé ojoojúmọ́ ni àwọn bàbá yín ṣe, ṣé àgbàlagbà ń jẹ macaroni ni?